Jẹ́ lódùduwà, ọmọ Odùduwà gbogbo wọn máa jẹ́. Mẹ́gbẹ́ ẹnìkan ní number one, ẹnìkan ní number two. Ṣèlú rẹ, wọ́n bá jẹ́ o lè jẹ́ number one lù rẹ pẹ̀lú àwọn ọba tó wà ń lù rẹ. Ifẹ̀ ó jẹ́ number one nífẹ̀ẹ́ lọ́dọ̀ àwọn ará Ifẹ̀ àtàwọn ọba tó jẹ síbẹ̀. Aláàfin number one lórí àwọn Olúwo, number one lórí àwọn nílẹ̀ Ìwó àtàwọn ọba tó jẹ síbẹ̀. Adé ó yàtọ̀ sí ìbọ̀rìṣà. Ẹ bá fẹ́ sọ pé olórí àwọn ìlú tí wọ́n ti ń bọ̀rìṣà, ẹ lè ní Ifẹ̀. Olórí kí ni mo lò ó? Tí wọ́n ti ń bọ̀rìṣà, tí wọ́n ló ṣàtọ̀pọ̀ bẹ́ẹ̀. Ẹgbẹ́ olórí aládé kò sí olórí aládé kan.
Ha! Ọ̀pọ̀lọpọ̀ tó ti rí fídíò yìí náà ni wọ́n sọ wípé àrífín ńlá leléyìí o, wípé Olúwo ó ti rí Ọọ̀ni Ifẹ̀ fín pátápátá o. Kí ló fà á tó fi sọ bẹ́ẹ̀? Ẹ wò ó, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ yìí lẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí Yèyé Òòṣà tí wọ́n sọ nípa ọ̀rọ̀ Olúwo, bó ṣe ń di pé ó ń rí gbogbo àwọn ọba aládé ilẹ̀ Yorùbá fín. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe wá ń wo fídíò yìí, ẹ bẹ́ẹ̀ mi náà tẹ subscribe tó wà nísàlẹ̀ yẹn. Ọ̀fẹ́ ni subscription o. Ọwọ́ yín tẹ fi wá tẹ subscribe, mo gbàdúrà fún yín, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́ o.
Ẹ wọ́n máa ń sọ pé àgbá òfo ló máa ń dún, àgbá òfìfo ló máa ń dún. Kò sẹ́ni tí ò mọ history jẹ́ gbogbo yín paramount ruler ní lóòótọ́, but ọba ju ọba lọ. Bẹ́ẹ̀ ni adé yẹn, Ifẹ̀ náà ti gbé adé fún bàbá ńlá ẹ̀. Kò dẹ̀ sí ẹni kankan tó kò sí ìlú kankan tó lè fọwọ́ sọ̀yà báyìí ní ilẹ̀ káàárọ̀ oòjíire lé ní pé òun ló ń gbé adé fún wọn nífẹ̀ẹ́. Ṣùgbọ́n tó bá ń sọ ìtàn adé, Ọ̀yọ́ á ní adé làwọn ti gbadé, Ifẹ̀ làwọn ti gbadé. Bàbá mi báyọ̀ kọjọ́ mẹ́ta, ìyá mi adé màmá mórí gbogbo yín. Ìjẹ̀bú, adé ló ti ibẹ̀ ló ti lọ. Ẹ̀gbá, ibẹ̀ ládé ti lọ. Àkókò, ibẹ̀ ládé ti lọ. Èkìtì, ibẹ̀ ládé ti lọ. Ìgbóònà, ibẹ̀ ládé ti lọ. Gbogbo ilẹ̀ òkun yẹn, Ìyàgbà, ibẹ̀ títí kan bì ní ibẹ̀ ládé ti lọ. So irú ìtàn wo ló wá ń sọ nílẹ̀ kínní? Kò sẹ́ni tó jù ẹ lọ. So tó bá tiẹ̀ ju Ọọ̀ni lọ́jọ́ orí, ipò tó wà, ó ti di bàbá fún ẹ, either you like it or not. Àwọn tẹ kó jọ, tẹ ṣe ń ṣe àwọn psychopath ara yín, tẹ kóra yín jọ lẹ lè máa sọ kọ́tọ̀kọ̀tọ̀ fún tó á lè máa hèlè. Ó ní point kan tí mo fẹ́ mú jáde tí mo lè fi lo picture Aláàfin yìí, torí sórí ìwọ ló máa ba ayé máa ń jẹ́. Yes, ìwọ ló máa ba tiẹ̀ jẹ́. And ṣé mo pé ìgbà tí kinní yìí ṣẹlẹ̀, ẹ tẹ́ ẹni tó bá wo fídíò mi, ọ̀hún mo ti ń sọ pé kálàfin ṣọ́ra ẹ̀. At the end of the day, kó kálàfin kó náà má lọ dìbò làbí lórí íńtánẹ́ẹ̀tì. Ìwọ ló máa padà kó bá Aláàfin yìí tó máa sọ Aláàfin yìí di ẹ. Ó sọ pé wọ́n ní ajẹgbodò ó ń wá ẹni kúnra, ajẹgbodò ó ń wá ẹni kúnra wọn nílẹ̀ Yorùbá. Kẹsẹ̀ tó jù, ṣé Aláàfin kò jù ẹ́? Ṣé the same adé ẹ àti Ọ̀rànmíyàn ṣẹ́gbẹ́ ni wọ́n? Ṣé adé tí wọ́n fún wọ, àbí ṣé ọdún tẹ̀yìn ìjọba, ṣé òun ni àpèrè Ọ̀yọ́ ti wá tó fi sọ pé ẹnìkan òjò ẹ? Ṣé Àwùjalẹ̀ òjò ẹ lọ, àbí Ọwá Ìjẹ̀ṣà òjò ẹ? Ẹ jẹ́ ká sáré kó parí ọ̀rọ̀ tó ní point kan tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí.
Ẹ máa fi owó rẹ̀ wọ́n fẹ́ máa fáwọn ọba kan ní abẹ́ ìwú àti àwọn ọmọ ọba kan tí ẹ lọ ta ìgbàgbà tó fẹ́ máa ba ìlú jẹ́ owó ọba.
Sórí kò sí ọba kankan tó fúnyàn ní ọba lówó pé kán lọ àwọn ọmọ ọba Ìwó. Àwọn ọmọ ọba Ìwó, orí wọn pé ni, because they are seeing you that you are a bunch of disgrace to that family. Òun bú ìtìjú, òun kó àbùkù ran family yẹn. Àwọn family yẹn, wọ́n ṣe meeting láti rescue ẹ. O wá ń sọ pé ọba kan kówó fún wọn. Ṣọ́ need láti kówó fún wọn before your ẹni mélòó ló fẹ́ gba owó before your family came out and now try to wọ́n bẹ orírun ẹ? Ọba lọ́rọ̀ ló bí bàbá ẹ, Lúwo Gbàgídá nìyá ẹ. O lè ń yájú sí ibi tí wọ́n ti kúrò. It's just like ọmọ ẹ nísìn kó dọjọ́ iwájú kó máa sọ̀rọ̀ òdì sí wọn nígbà tó bá ti lọ tán. Yes, òun dọ̀tí ibi tó ti kúrò, òun yẹ̀yẹ́ ibi tí ìyá ẹ ti kúrò, òun yẹ̀yẹ́ orírun bàbá ẹ. Ọba lọ́rọ̀ lọ́ka, bó ṣẹ̀ṣẹ̀ gbọ́ sórí ọba lọ́rọ̀ ni Odùduwà ló sọ ọ́ di chief. Ọba lòun náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba Ìlọràn. Yes, bí àwọn kan ṣe sọ pé Aláàfin àti Ìbà sọ wọ́n di ṣaṣípa, bẹ́ẹ̀ ni ọba náà ni. So kí là ń try láti sọ ni pé òun dọ̀tí orírun ẹ. Àwọn family ẹ dẹ̀ dé, wọ́n try láti rescue ẹ. Ẹ jẹ́ máa bá mi show love and life. Ẹ jẹ́ tẹ́ bá ṣì ń gbọ́ mi, ẹ jẹ́ kí n máa gbọ́ o. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ parí. Ó wá ní Ọ̀ọ̀ni fún àwọn kan lówó. Sórí ìbàjẹ́ tó ń ṣe fún máa yìí, adún máa yìí ṣe mí o. Mo sáré, má bínú pé mo lo man fún Aláàfin. Kábíyèsí, ẹ má bínú o. Ọkùnrin ló máa ba tiẹ̀ jẹ́ ká bàbá Aláàfin.
If you don't desist from this man, ó máa padà dọ̀tí yín. Bẹ́ẹ̀ ni, he will put stain on you. Wọ́n ní ajẹgbodò ó ń wá ní kúra, because ó sọ̀rọ̀ kan, ó ní pé nǹkan tí Aláàfin ṣe, wípé ìwà tí Ọ̀ọ̀ni hù, òun ni Aláàfin ṣe disgrace ẹ̀. Kí ló mean? Kí ìwà wo lọ̀ọ̀ni hù Aláàfin fi disgrace ẹ̀? Ẹ jẹ́ ká parí gbọ́rọ̀ ìjà rẹ̀ parí.
Máa náà bá yà àkífàlẹ́.
Ẹ bá ó ní tóun gan bá ríru ọba bẹ́ẹ̀, òun ò ní pọ́nlé, kò ní ìdí àpọ́nlé ẹ mọ́, torí aláìmoore ni ẹ. Ó ra mọ́tò fún ẹ, ó ń fún ẹ lówó, ó ń ṣe everything fún ẹ, ó support coronation ẹ. Ó wá ń sọ pé tó bá ó dẹ̀ bẹ̀rẹ̀ ìlara. You started. Wọ́n ní à ń ju wọn ò tó wí lẹ́jọ́, ìjà ìlara ò tó bẹ̀rọ̀. Ó jẹ́ ọba sáyì ẹ, kò yẹ kó tún máa envy Ifẹ̀. Tó bá mọ̀ pé nígbà tó ti mọ̀ pé ó wù ẹ́ láti jọba nífẹ̀ẹ́, bá ti jẹ́ kán bí ẹ nílé Ifẹ̀. Yes, wá ti jẹ́ kán bí ẹ nílé Ifẹ̀. Nǹkan téèyàn fi lè jẹ Ọ̀ọ̀ni ni pé wọ́n bí nífẹ̀ẹ́. Ó wọ́n lè bí ẹ sí ìlú mi kó ló fẹ́ lọ jẹ ọba síbẹ̀, kó ló fẹ́ lọ jẹ Ọ̀ọ̀ni níbẹ̀. Ìgbà tó ti ń bọ̀ láyé yẹn, ò bá má ti yàwó, ò bá ti ya Ifẹ̀. Àìnítẹ́lọ́rùn ni nà, àìnítẹ́lọ́rùn ni. Bó ṣọdún ọlọ́jọ́, ìgbà yẹn ló máa lọ bẹ̀rẹ̀ kínní tí wàá máa sọ pé ẹ àwọn ọba àwàrìṣà, àwọn ló ń bàlújẹ́, àwọn ló ń ṣe kinní kan ẹ. Táwọn ọba bá ríru ọba yẹn, òun ò ní pọ́n lé. So ìwọ ló instigate Aláàfin, because ọ̀rọ̀ tó sọ́ọ̀sì ni o pé kó snob ọ ni. Yes, you said it now. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ tó sọ o, òun ṣe fẹ́ play ẹ̀.
Ẹni tó ṣẹlẹ̀ Ìbàdàn, ẹni tálà tó tí ọ̀pọ̀ ara. Bí ẹ̀kọ́ bá ti lóun, wọ́n máa ìbàjẹ́ tó ń ṣe ń bò wọ́n, wọ́n máa wọ́n á máa sọ fún wọ́n máa sanwó fáwọn jẹ́pẹ̀ bloggers ló fẹ́ máa bàlùkàn jẹ́. Wọ́n bá bàlùkàn jẹ́, wọ́n máa àwọn tí wọ́n tó sanwó fún wọ́n ń sọ fún wa.
Ẹgbẹ́ kan tó sọ bẹ́ẹ̀, ó ní pé àwọn tí Ọ̀ọ̀ni sanwó fún, wípé wọ́n ń sọ fáwọn pé Ọ̀ọ̀ni sanwó fáwọn. Àwọn wo? Ẹni mélòó lọ̀ọ̀ni sanwó fún? Mo jáde, mo stand against nǹkan tí ò dáa. Àwíkóńkó sọ̀rọ̀. Ṣé Àwíkóńkó ló wá sọ fún ẹ wípé Ọ̀ọ̀ni sanwó? Àbẹ́mi ló wá sọ fún ẹ pé Ọ̀ọ̀ni sanwó fún mi? Torí èmi àtọ̀ ni ò ti exchange word rí tó fẹ́ sanwó fún mi. Ilé Ifẹ̀ l'Awíkóńkó ń gbé. So kí ni mo try láti sọ ni pé o wá sọ pé nítorí ìwà tó Ọ̀ọ̀ni ń hù, òun ni Aláàfin ṣe rí Ọ̀ọ̀ni tó ṣe snob Ọ̀ọ̀ni. Ìwà tí Ọ̀ọ̀ni ń hù, wọ́n lọ síbi occasion Ọ̀ọ̀ni nígbà tí Aláàfin jẹ tó ń ṣe coronation, Ọ̀ọ̀ni lọ síbẹ̀, ó respect Aláàfin, ó pa Aláàfin lé. Awíkóńkó ló notice ẹ pé Aláàfin ò kò ṣe dáadáa sí Ọ̀ọ̀ni. Awíkóńkó dẹ̀ pé Aláàfin ṣàkíyèsí, which is there's nothing wrong in that. Kò sí nǹkan tó wrong téèyàn bá ń ṣe nǹkan. Èmi ti ṣe show fún Ọ̀ọ̀ni rí náà. Ẹjọ́ gbẹ̀yìn tẹ́ bá ń follow mi, ṣé mi ò ṣe show fún Ọ̀ọ̀ni rí ni? Mo ṣe show fún Ọ̀ọ̀ni, àwọn ọmọdé ṣe respect Ọ̀ọ̀ni dọ́là. 2022 kan ni mo ṣe show yẹn fún Ọ̀ọ̀ni nígbà yẹn, nígbà ọ̀rọ̀ Bàtálá, ọ̀rọ̀ ọba Lẹ́sù àti àwọn Muslim, tí mo fi ṣe show fún Ọ̀ọ̀ni nígbà yẹn kan fi ṣe meeting tí mi ò like, tí bàbá fi tí mo sọ, mo ṣe show fún bàbá gbà yẹn. Àtìgbà yẹn ni mo ti ní more respect fún Ọ̀ọ̀ni. After show tí mo ṣe, bàbá pé gbogbo wa, bàbá ní, mo ní bàbá, mo sọ̀rọ̀ on the voice of ìṣẹ̀ṣe diaspora pé à ń bínú sí Ọ̀ọ̀ni dẹ̀ ṣe show, because it was towards Ọlọ́jọ́ festival nígbà tá tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ọ̀ọ̀ni jáde, Ọ̀ọ̀ni dẹ̀ fídíò yóò dùn mí, fóònù mi tó bàjẹ́ yẹn ni, fóònù yẹn ṣì máa wà lórí Google mi, bọ̀ mi ò rántí date yẹn mọ́ ni, but tí n bá lè lọ track date, màá mọ̀ gbà yẹn. Yes, time Ọlọ́jọ́ festival ni mo save fídíò yẹn, mo fi ń respect Ọ̀ọ̀ni dọ̀la. Ọ̀ọ̀ni dẹ̀ jáde, ó dẹ̀ sọ pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ní diaspora, ní Nàìjíríà, nílé, mo bẹ̀ gbogbo yín, ẹ má bínú. Yes, Ọ̀ọ̀ni sọ pé kí gbogbo wa má bínú. A ṣe meeting lórí Clubhouse, a ṣe àwọn afẹ̀hónúhàn lórí Clubhouse, mo tún sọ̀rọ̀. Ẹ ṣe àwọn Uncle Báyọ̀, ẹ rántí tí mo fi lọ ooo, ẹ rántí tí mo fi kúnlẹ̀. Yes, ẹ ṣe. Màá lọ wá fídíò yẹn, màá replay, màá repost ẹ. Mo ṣe show fún Ọ̀ọ̀ni rí, mo pe Ọ̀ọ̀ni ṣàkíyèsí bí mo ṣe pe Aláàfin ṣàkíyèsí. Ṣé wọ́n sanwó fún mi nígbà tí mo pe Ọ̀ọ̀ni ṣàkíyèsí? Níjọ́ tí bàbá Aṣíwájú Ahmed Tinubu tó ń lọ sí Àkúrẹ́, tí wọ́n sọ pé èṣù ni ó jẹ̀bi, wọ́n máa kí ní òun àti ìwé orí star yìí gba. Ẹ wọ ẹ bàbá mi, ẹ má tẹ̀ fi star. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Àwọn kíní wọn ò tí ìyá mi láti máa rí gbà. Èyí tẹ́ fún mi lásán báyìí, mi ò rí gbà. Ẹ ṣe. Mo ṣe show, mo pe bàbá Tinubu ṣàkíyèsí, mo ní kó má pèṣù ní Sátán mọ́. So tá a bá pe Aláàfin sí àkíyèsí, yóò mí pé bóyá èèyàn kan sanwó fún wa. Nobody paid me, nobody paid me. So ìjọ tí mo ṣe show fún Ọ̀ọ̀ni yẹn, ṣé ọba lẹ́sùn ló sanwó fún mi? Ọba lẹ́sùn ló sanwó fún mi. So tá a bá pe Aláàfin ṣàkíyèsí pé ayé tá a wà yìí kò ń ṣe ayé tí èèyàn kan ò kì í tó máa sọ pé èèyàn kan kì í bọ̀yàn lọ́wọ́ ní ayé èjì wo, wípé ìrùkẹ̀rẹ̀ lọ́ba ń jù, ọba kì í bọ̀yàn lọ́wọ́, ọba kì í ṣe lé, ọba kì í ṣe lé, ọba kì í ṣe lé ní ayé tójú ti là yìí. Ṣáyé àtijọ́, ṣé éèjì àwọn bàbá wa la ṣì wà? Éèjì àwọn bàbá wa la ṣì wà? Ṣé Aláàfin ò wá bọ Tinubu lọ́wọ́? Ṣé kò bọ Tinubu lọ́wọ́? Ṣé kò dìde kí Tinubu? So tá a bá pe Aláàfin ṣàkíyèsí pé ẹ attitude ẹ̀ sọ̀ni ò tẹ́ wa lọ́rùn, so ìwọ Igbólabí, Ìwọ ló rò ló wà lẹ́yìn orò tó rò fi ń ké láti jọ ẹ̀, because fún nǹkan tó sọ, ọ̀rọ̀ tó sọ ń sìn ayé, gbogbo nǹkan tí ààrẹ Ọmọrúfù ń ṣe àti Laji Abbas, everybody, ìwọ ló wà behind gbogbo ẹ̀. Á jẹ́ pé ìwọ ló wà behind gbogbo ẹ̀. So ìwọ ló ti rán wọn níṣẹ́, ìwọ ló wà behind gbogbo nǹkan tó wà, ìwọ ló ń ṣiṣẹ́ lábẹ́ èṣù. Ló tú ẹ láṣìírí o, torí èṣù bàbá ńlá, ẹni tó bá ti ń bọ èṣù. Yes, bàbá mi, I can sell you one in zero. Wọn ò ní fún mi, wọ́n ní mi wà entitled to monetization, so bẹ́ẹ̀ wọ́n á fún mi anything lórí, wọn ò ní fún mi. So láti 2023, ọ̀rọ̀ ta ni Ọlọ́run náà ti ṣe. So kí ni mo ń try láti sọ ni pé ọ̀rọ̀ tí mo sọ dẹ̀ sá lọ lórí mi. So kí ni mo ń try láti sọ ni pé tí a bá wá jáde, tá a bá try láti correct Aláàfin, kò sẹ́ni tá a lè correct. Ẹni téèyàn bá wọ́n ní ẹni téèyàn bá fẹ́ràn, ẹni téèyàn bá fẹ́ràn, òun ló máa ń correct. Yes, so ìwọ ló ń fún ẹ gbogbo kinní yẹn. Ẹ ó ní ọba tí ò bá ṣe kinní kan, kí ni òkè kí wàá ní Ọọ̀ni ṣe fún Aláàfin tuntun tí ò fi deserve àpọ́nlé látọ̀dọ̀ ẹ̀? Ṣé ìgbà tí Aláàfin fẹ́ jẹ, ṣé Ọọ̀ni ní kó má jẹ ni? Tèmi gbogbo ala rí ìwà tí Ọọ̀ni àti relationship tó wà láàrin bàbá Adéyẹmí àti Ọọ̀ni. Tèmi gbogbo ala rí relationship tó wà láàrin wọn. So kí ló dé tí Aláàfin tuntun kò lè continue legacy yẹn láti bring láti mú kí Ọ̀yọ́ àti Ifẹ̀ wọ́n padà? Ṣé láìsí Ifẹ̀, ṣé Ọ̀yọ́ ní history ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà náà. Wọ́n tún create àwọn fake history kan gbà kan pé Ifẹ̀ yẹn gan kọ́ ni Ifẹ̀ tọ̀rọ̀míyàn ti kúrò o. Ànígbà kan wà tó tẹ̀ sọ pọ́pọ́ Ọ̀rànmíyàn tó wà wọ́n ní kì í ṣọ̀pá Ọ̀rànmíyàn, wọ́n lọ́ọ́ pa ọ̀pá ẹ̀fọn alàyè àbí nǹkan kan ni, ọ̀pá ọba lùfọn ni. Oríṣiríṣi story lẹ ti create, ṣùgbọ́n ẹ lè change the location Òkè Ọ̀rà. That's just it. When you know the oral tradition of Ilé Ifẹ̀ and our history, pé gbà táwọn Elú tó máa rọ̀ àbí rúmọlẹ̀, Òkè Ọ̀rà náà rọ̀ sí gbogbo ilẹ̀ omi náà, pé Òkè Ọ̀rà náà ti lo magical sand wọn láti fi ṣe ilẹ̀, and that Òkè Ọ̀rà is still in Ilé Ifẹ̀. So how can you change the history? History táwọn tó ń kó tó lọ sóko ẹrú gbé dání nìyẹn, history tó ti wà established tipẹ́tipẹ́ nìyẹn. So that's why tó fi jẹ́ pé anybody tí ẹ bá ti ń purọ́ pé Ilé Ifẹ̀ yìí kọ́ náà kọ́ ní Ilé Ifẹ̀, so màá bèrè lọ́wọ́ yín pé, can you guys change the location of Òkè Ọ̀rà? Bó lòkè Ọ̀rà wà tẹ́lẹ̀? And that is why Ifẹ̀ is oyè làgbò. Oyè làgbò means Ifẹ̀ tó ti go through a lot of trauma. Ifẹ̀ is a survivor, is a city of survivor. Ìlú tó ti face, ó ti face oríṣiríṣi. Wọ́n ti pa, ó ti omi ti parẹ́ rí, ó tún revive padà. Bóyá ogun parẹ́, ó tún jí padà. So that is the meaning of oyè làgbò. Ìtumọ̀ oyè làgbò nìyẹn. Oyè làgbò ní city of survivor ní òòdáyé oyè làgbò. Àwọn bàbá wa ló change ẹ̀ sí oyè làgbò. Bẹ́ẹ̀ ni bí mo wọ́n ní Òkè Ọ̀rà yẹn gangan, ìtàn táwọn onímọ̀lẹ̀ máa ń sọ pé àwọn gba òde ọ̀run lọ yẹn, wọ́n ní ibìkan wà lókè Ọ̀rà yẹn, wọ́n náà ti block ẹ̀ nífẹ̀ẹ́. Wọ́n ní téèyàn bá débẹ̀, ó máa disappear ni. Ṣẹ́ni tí ò lágbára tó bá débẹ̀, àkàn bára ẹ̀ lóde ọ̀run lọ́sàn gangan. Àwọn onímọ̀lẹ̀ nìkan ló lè gbà. Wọ́n níbẹ̀ làwọn onímọ̀lẹ̀ máa ń gba cross in the olden days, tó máa sọ pé wọ́n lọ sọ́ọ̀run, wọ́n bọ̀. Wọ́n ní olú Òkè Ọ̀rà yẹn ni wọ́n ní ibì kan wà ńbẹ̀ tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ débẹ̀ àfàwọn alágbára yẹn. Ìjọ tó bá ti débẹ̀ báyìí bọ̀, wọ́n náà tiẹ̀ ti block ẹ̀, wọ́n náà tiẹ̀ ń jẹ́ kéèyàn débẹ̀ rárá rárá. Ẹni fẹ́ yìí yẹn ló ní ẹjọ́ bólódò ìsinmi wà, bólódò ìsinmi wà. Ṣé wo lodò ìsinmi wà? Torí ìtàn ẹ̀là Olúorogbo gan tó ń sọ gan, wọ́n ní sórí yẹn gan ju ìtàn yẹn. So bó ní odò ìsinmi rìn, bó ní odò ìsinmi rí wà? Gbogbo aláṣàmọ̀ tán Mọ́remí àti Olúorogbo àtodò ìsinmi rìn. Ibo lodò ìsinmi rìn wà? Náà gbàtẹ́ ní kì í ṣe Ifẹ̀ yìí ni o, pé Ifẹ̀ yìí báyìí o, ọmọ prince Ọ̀yọ́ kan òun ló ṣẹ̀ wá tẹ̀fẹ̀ yìí dó ní 200 years ago. Ẹjọ́, bó ní odò ìsinmi rí wà? Ṣé 200 years ago ní ìtàn Olúorogbo ṣẹlẹ̀? Ṣé 200 years ago ní ìtàn Mọ́remí ṣẹlẹ̀? So gbogbo ọ̀nà láti destroy spiritual kíní wa, ìran ọmọ káàkó jíire, òun lẹ́wà after, because wọ́n ní tí orí bá ti bàjẹ́, wọ́n ní wọ́n forí tẹ̀lé. Torí bá ti bàjẹ́, ìjọ kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo ara? Gbogbo ara ti finish now. Everything you wanna do is to ẹ fẹ́ destroy wa, ẹ fẹ́ pa ìran wa run. Nítorí pé ẹ fẹ́ pa ìran wa run, ẹ ní láti máa create fake story. Òun náà ṣe ló sọ ẹ Samuel Johnson láti kọ̀tànkìtàn sílẹ̀ fún wa. Ẹ lọ kàwé Samuel Johnson náà. Samuel Johnson create fake ancestor fún wa náà. Ó create bàbá irọ́ fún wa. Ó lọ́mọ Lámúrúdù ni wá, pé wọ́n Mẹ́kà ni wọ́n ti lé bàbá wa wá, náà ti lódùdùwà wá. Odùduwà bímọ méje, ó bímọ kan, ọmọ yẹn bímọ méje, débi pé àkọ ọmọ tó Odùduwà bí, ó tún wà lára àwọn ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀tọ́ ọmọ tí Ọ̀rànmíyàn bí, ó tún wà lára àwọn ẹ̀gbọ́n ẹ̀. No, Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ará Ifẹ̀ ni pé àwọn ará Ifẹ̀ dàbí àwọn oníṣẹ̀ṣe ni. Ṣe mọ̀ pé all the while láti gbà táwọn Christian ti ń bà ṣẹ̀ṣẹ̀ jẹ́, tó máa sọ pé ẹ̀sìn ẹ̀kọ́ ní ìṣẹ̀ṣe o, àfi kán máa pààyàn, tó máa ń parọ́ wípé ìṣẹ̀ṣe èèyàn náà fi ń ṣètùtù. Ká tó wá ńgbà tá a padà wálé la wá rí pé Ògún ajá ló ń gbà, Ṣàngó ó ń gbàgbọ́, Ọbàtálá, gbogbo Ọbàtálá wọn tẹ̀ ń gbẹ́jẹ̀ dé ojúbọ ẹ̀, Ọ̀rúnmìlà bóyá kán fẹ́ lẹ́dẹ̀ bọ ikin àbí ṣé ẹ understand? Táwa wò wípé ah, gbogbo nǹkan tí wọ́n ń sọ yìí, irọ́ ni gbogbo ẹ̀. Tí àwa wọ̀nyí wá jáde táwa ń debunk ẹ̀. Oníṣẹ̀ṣe tààrà mélòó lẹ́ni tó jáde wá debunk yàtọ̀ sí Adéfá tó darapọ̀ mọ́ wa? Gbogbo anybody tẹ́ bá rí lórí social media tó ń debunk religion, either Islam or Christianity, àwọn tó bí sínú foreign religion ni. Àwa tí wọ́n bí tá a mu omi Islam, tí a mu omi Christian, àwa ni ajáde tá a ń debunk ẹ̀, tá a sọ pé enough is enough. Òun ṣàwọn oníṣẹ̀ṣe wọ́n bí sí ṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ náà làwọn ará Ifẹ̀ ṣe kàn ṣe dákẹ́. Wọ́n believe pé kò ṣe nǹkan kan láti wọn ò kíá pé ẹ̀ bá tiẹ̀ pé ẹ̀ wọ́n dúró lórí history àwọn wípé nǹkan tó bá wù anybody kó sọ, àwọn ọmọ history. Ìgbà ilẹ̀ máa fi rí pé ẹ bá gbọ́ oral tradition Ifẹ̀, rí pé ó contradict gbogbo nǹkan tá à ń kọ́ school. Tẹ̀bá dẹ̀ rí most people, àwa náà ta padà ń debunk ìtàn Ifẹ̀ tí wọ́n ti change sí, ẹ rí pé àwa àríwá tí náà ni ọ̀pọ̀lọpọ̀ wa ni. Àwọn tó sọ jí padà ni wọ́n jáde tán bẹ̀rẹ̀ sí sọ pé no, because wà á ti understand nǹkan tó ń pè ní spiritualism. Tó bá sọ pé spiritual head, spiritual head ò túbọ̀ sábọ̀ rẹ̀. Ẹ wò bọ́n ṣe bà institution yẹn jẹ́. Ẹni tó wá jẹ́ spiritual head race, tí institution yẹn bá ti crash, gbogbo race yẹn ti crash nìyẹn náà. Àbẹ́ èèyàn mọ̀ nǹkan tó ń pè ní spiritual head ni? Ẹ mọ̀ nǹkan tó ń pè ní spirituality ni? Position tó ní hold nìyẹn. Spiritual head tó jẹ́ pé wọ́n sọ pé Ọbàtálá irúnmọlẹ̀ ló kọ́kọ́ take position yẹn kó tó wá máa kan gbogbo yẹn. Báwo bó tẹ̀ ṣe, mo ṣe gbọ́ story yẹn dáadáa lẹ́nu ọ̀jọ̀gbọ́n recently, but yẹn kọ́ ni mo fẹ́ lọ lálẹ́ yìí, because mo ṣì máa padà wá sọ story yẹn. Odùduwà gan tá ṣe wá ń sọ gan, àṣé ìgbà tó kan ìdílé bàbá tiẹ̀, òun náà ló padà wá jọba. So it's from the lineage of the first Odùduwà. So all this while, and we been lied to, but that's not where we are going today. So this spiritual head, ẹni tó bá ti crash, that institution is crash. Ní Emirates, àwọn Arab nation, gbogbo Arab, gbogbo ìran Arab tó wà ní gbogbo àgbáyé, ní gbogbo ibi tó ń dé, ọba Saudi òun ni spiritual head, òun dẹ̀ ló ń look after Mecca. Abẹ́ nkí àyè ní Mecca wà, òun ọba ní, òun dẹ̀ ní spiritual head gbogbo Arab nation, ọba Saudi ni. Ní gbogbo Western Europe tá a wà yìí, King Charles òun ni spiritual head wọn, because olórí ọba ní gbogbo Western Europe, England ló wà. Gbogbo ọmọ tó ń jọba ní Western Europe lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ọmọ Queen Victoria ní gbogbo wọn. Queen Victoria tó live ní 18th century, àwọn ọmọ ẹ̀ ló ń jẹ ọba ní Western Europe. Àpèrè tó dẹ̀ lò, King Charles ló wà lórí ẹ̀ ń sìn. So King Charles ní bàbá gbogbo ọba tó wà ní Western Europe yìí. King Charles òun ni bàbá gbogbo ọba tó wà ní Western Europe yìí, òun ni spiritual head wọn. Ìdí tí Church of England ṣe kúrò ní Catholic nìyẹn. Ìgbà tí Catholic demote ọba England, tó ń gbé ọba sábẹ́, tó yẹ pé Catholic ló wá ń control ọba, òun ni àwọn ọlọ́ba England ṣe dá Church of England sílẹ̀ pé ọba ló ń jẹ́ máa ń jẹ́ spiritual head ìlú, kò ń ṣe pé kí pope kan kó wá jẹ́ spiritual head lórí òun. Òun ni ọba yìí ni wọ́n fi kúrò lórí ọ̀rọ̀ yìí. Òun ló ńgbà tí ọba tó kọ́kọ́ bẹ̀rẹ̀ kìíní yẹn, wọ́n fẹ́ pa King James ní 1611, òun ló gbé royal ló gbé ọba láti Scotland, ló ọba ṣe relocate sí England, torí King James wá ó sá àsálà ní bí irú nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ tí wọ́n sá kúrò lọ́yọ̀ọ́ ilé tó wá sí àgọ́. Bẹ́ẹ̀ náà ni ọba Scotland ṣe, King James ṣe sá pẹ̀lú àwọn guard ẹ̀, pẹ̀lú kíní ẹ̀ ní bíbá ìtẹ́lẹ̀. Àwọn tó máa wà bí wọn jọba alẹ̀ kò jọ bí aṣojú ọba tó máa ń mọ́, tó máa wà níjẹ́ ọkọ̀ ọba, bí tó bá wà, ó máa ní àwọn èèyàn, ó máa ní tentacles káàkiri, àwọn tó ń control tó wà lábẹ́ ẹ̀. Tó ara àwọn tó wà lábẹ́ ọba, òun ló wà níbí tẹ́lẹ̀. Ọba sá wá seek refuge ni, refuge òun ni King James. Òun náà ṣe máa ń pè ní King James the Fifth of Scotland and King James the First of England. Àwọn Catholic fẹ́ pa King James, yes, ó wà nínú history ìlú yìí. Òun ló ṣe sá tó wá seek refuge, òun ló ṣe wá dúró síbí. Ó sá wá Westminster Abbey ni wọ́n ló hide sí. Nǹkan tó gbé royal wọn kúrò ní Scotland nìyẹn, yàtọ̀ sí igbá ìwà àti Stone of Destiny àtàwọn bí nǹkan ìṣẹ̀ǹbáyé wọn míì tó sì wà lọ́hùn. Ibi lọ́ba ń wà, ṣùgbọ́n tó bá wàjà, wọ́n ní àwọn orò tó máa lọ ṣe ní Scotland. Wọ́n ṣe orò fún màmá náà. Àgbà tó kù díẹ̀ kí màmá wàjà, Scotland ló gbé màmá lọ náà. Ìgbà tó kọ màmá náà fẹ́ wàjà, Scotland ló gbé ọkọ màmá lọ náà. So wọ́n máa ṣe àwọn orò yẹn ní Scotland, yes, torí ibẹ̀ lórí sun, ibẹ̀ lórí rùn. So àwọn bàbá wa ti ní bọ́n ṣe tó.
So for you not just to come and because of your greediness, kó wá sọ pé o fẹ́ change nǹkan tó ti wà nílẹ̀, àwa wà nígbà kò dákàrà. Ṣé o ṣe sọ pé ṣé ọba yìí, ṣé ọba Akimu, ṣé ọba Akimu náà fẹ́ kí gbogbo ayé máa sọ, ó fẹ́ situation tó máa sọ̀rọ̀ sóun náà yamayama? Olúwo ṣe bí gbàgbọ́n náà wà tí gbogbo wa ń pè é ní bàbá, tá a máa sọ pé bàbá wa, bàbá wa, ẹ ṣe kí. Èmi wà lára àwọn top fan Olúwo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tó ṣe fẹ́ gẹ̀ Chanel yẹn, tó lóun kọ́ tó àṣà àtìṣe lẹ́ngbà yẹn, ẹ̀wúmbà yẹn, olórí Chanel àbí nǹkankan. Mo top fan Olúwo ní ibi tẹ́lẹ̀. Èmi tí mo wá tí mo kí fólúwo lè ní top fan. Mo dẹ̀ bá sọ pé tólúwo bá change lọ́la, tó bá tún repent and you have me back, but as long as you stand pé láti bàṣẹ̀ ṣe jẹ́, àwa náà ò ní gbà fún ẹ, kábíyèsí. So téèyàn bá fọmọ kékeré jọba, èèyàn á kọ́kọ́ study. If the word is pé ohun tí Aláàfin tó bá tiẹ̀ bá kó ṣe ò fẹ́ lọ bọ́ọ̀lù, gbogbo Awùjalẹ̀ dàgbà, àgbàlagbà ni now. You can go to that people, that person. Awùjalẹ̀ is an elderly man. Aláké Ẹ̀gbá is an elderly person. Ọlọ́tà, they are elderly people that you can go to, not with Igbólabí. Èèyàn odindi ọba tó sọ pé òun ṣéwù. Ọjọ́ kan wà tó Olúwo wà nínú mọ́ṣáláṣí tó ń ṣe kinní pẹ̀lú àwọn ọmọ mọ́ṣáláṣí yẹn. Ó wá ń sọ pé ẹ èmi náà sì lọ̀gá yín o, sẹ́mọ̀ bọ́ba ni mí o. Àwọn yẹn wá ń bá Olúwo sọ̀rọ̀, wọ́n ní pé à ẹ wọ́n ní bàbá ẹ máa wo bí tọrọ Olúwo ti dùn mí pé wọ́n ní bàbá abẹ̀yìn àwọn àfáà ni o. Mo save fídíò yẹn tó kẹ́ pé mi mọ̀ pé mo máa go far tó èlé ni. Wọ́n ní bàbá abẹ̀yìn, wọ́n ní àfẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí yín mọ́, wípé ẹ má ta sóníṣẹ̀ṣe mọ́, ẹ face business yín. Olúwo ní òun fẹ́ kán máa bú òun, ó ní kán bú òun dáadáa, ó lóun á sọ̀rọ̀ o, ní sọ̀rọ̀ ẹ kò kàn mí, ẹ bú mi dáadáa, èébú èso bó ṣe sọ lọ́jọ́ yẹn nìyẹn o, lódìdí ọba aládé. Tí mo if Aláàfin was going to church in Canada náà, wà tálàfin ti ń ṣe ló yẹ. Ṣé Aláàfin ò sí lórí orí íńtánẹ́ẹ̀tì ni? Aláàfin ò sí lórí íńtánẹ́ẹ̀tì, kò sí lórí ayélujára, kò rí nǹkan tó ń lọ lórí social media. Tó bá need advice, àwọn tó jẹ́ pé bàbá ẹ, gbogbo fídíò kan tí Ọọ̀ni fi éèjì Aláàfin Adéyẹmí ó fi ń tọrọ nígbà tó ń ṣe ìwúre fún bàbá, tó ń bless when he was reading speech. So lọ́rọ̀ kan sí fún fídíò tí Olúwo ṣe yìí, gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ látijọ́ yìí, Olúwo ló wà ń díẹ̀ o, òun ló wà ń díẹ̀. Ó ti sọ̀nà, ó lọ́ba tí ìwà Yorùbá ti da, ó tó bá rí ó ní wọn ní respect ẹ̀. So ìwọ ló manipulate Aláàfin tuntun, and I'm so disappointed because Aláàfin tuntun, gbogbo alágbé ọ̀rọ̀ Aláàfin tuntun yìí sórí, but ìwà tí Aláàfin tuntun náà hù, èmi ò lè gbérù wẹ̀, mi ò lè mo sorry gan, mi ò tí Aláàfin tuntun bá hùwà báyìí, mi ò lè gbọ́rọ̀ ẹ̀ sórí mi mọ́. Mo sorry. Bàbá Ọ̀pẹ́ládé àbọ̀rọ̀ àbọ̀yẹ kọjọ́ mẹ́ta, mo ṣe yín kí bàbá mi Prophet Kọ́láwọlé. Ṣé mo àti ẹ̀ ti kíra ọ̀rọ̀ tí mò ń sọ? Yes, because o Aláàfin tuntun ò lè máa tẹ̀lé, kò lè máa tẹ̀lé full stop Olúwo, kó lè máa expect irú èmi tí mo gbé ìṣẹ̀ṣe dání, tí mo gbé ìṣẹ̀ṣe dání báyìí, kí n máa wá hail Aláàfin. Àwọn èèyàn máa wò mí pé sórí mi pé. If tí n bá lè, tí bàbá Onírìṣà, tí n bá lè jáde lórí ẹ̀ láti ẹ̀ẹ̀mejì gan ni mo ṣe show fún bàbá ńgbà yẹn. Mo rántí pé mo dúpẹ́ pé ọkùnrin Báyọ̀ ó kàn fún àwọn ọ̀rọ̀ mi létí ń sìn. Tí n bá lè jáde tí mo ṣe show fún Ọ̀nìrìṣà, tí mo fi pè wọ́n ṣàkíyèsí, tí n bá lè ṣe show fún bàbá Bọ́lá Tinubu, mo ti ṣe show gan fún bàbá yìí rí, ọba Atẹ́jú Oṣó. Ta ló rántí ọba Atẹ́jú Oṣó? Bàbá Atẹ́jú Oṣó ní Ẹ̀gbá, mo ṣe show fún bàbá yẹn rí náà. Mo ṣe nígbà tí bá ọ̀rọ̀ àwọn kinní, ọ̀rọ̀ ọba ní Ògùn State, ṣé mi ṣe show fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó ẹ̀mẹ́rin tí mo ní à gómìnà ìgbà ní òun àti rógò lọ́wọ́ ọmọbìnrin kẹ́, òun àti rógò lọ́wọ́ ọmọbìnrin kẹ́, tí mo sọ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún pé ókè o, ṣé nǹkan tẹ́ fẹ́ ṣe é sí ni pé ṣé tó bá dọ̀la tí Bobrisky bá lóun fẹ́ jọba, so nǹkan tó bá gbàgbọ́ náà nìkan fi ṣe, nìkan fi, àbí nígbà tẹ́ bá sọ pé ìgbàgbọ́ èèyàn nìkan máa fi fìyàn sórí àpèrè, ẹ ti bàpèrè yẹn jẹ́ nìyẹn. Ìjọ tí atheist bá débẹ̀ tó bá sọ pé òun fẹ́ ṣe bí atheist, torí nǹkan tó wà nù bill nìyẹn. Ẹni tó bá jẹ́ Hare Krishna tó bá sọ pé òun fẹ́ ṣe bí Hare Krishna, nǹkan tó wà nù bill nìyẹn. Ẹni tó bá jẹ́ Ọ̀túnba Abẹ́gúndé, mo kí yín. Ẹni tó bá jẹ́, kí lorúkọ ẹ̀, tó bá jẹ́ Buddhist ni, nǹkan tó bá lóun fẹ́ ṣe, òun náà lè máa fún. So á jẹ́ pé ẹ ti bà tradition jẹ́ nìyẹn. Mo ṣe show fún Dàpọ̀. Ṣé ẹnìyàn kan ló sanwó fún mi kí n tó máa ṣe show fún ọmọ Dàpọ̀ Abíọ́dún nígbà náà? Ẹ bọ́ kan tí mo fojú àwọn bàbá wa ní fàkàǹsù gbọ̀ngbẹ́ ni. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé show ta padà ṣe, ó yí di result. Nǹkan tó fẹ́ manipulate Governor Dàpọ̀ Abíọ́dún ṣe kò ṣe mọ́, because a jẹ́ kó realize pé Lójú títí yín sí, Christianity àti Islam nìkan ni foreign religion, but foreign religion pọ̀ ńlẹ̀ wa. Ayé rẹ̀ ń yí ni. Ẹ lè destroy wọn, kì í destroy tradition. Ètò àwọn òpó òun ò lè follow tradition, ó má jọba. Òfin yẹn gbọ́dọ̀ wà. Á ti ẹ̀ máa bẹ Aṣáájú Ahmed Tinubu kí bàbá tó lọ, wọ́n gbọ́dọ̀ ṣe òfin yẹn ní ilẹ̀ káàárọ̀ oòjíire. If you cannot follow the tradition, don't come to the throne. Tó bá dẹ̀ wá sórí àpèrè, tó bá mess up, you are going to be dethroned. Yes, ní United Kingdom, bàbá queen, ká ní pé ẹ̀gbọ́n bàbá queen yẹn ló wà lórí àpèrè, queen ò ní jọba láíláí. Àwọn èèyàn máa ń sọ pé ìyá yẹn, wọ́n ní reincarnation Queen Victoria ni, pé iṣẹ́ tí Queen Victoria ṣe parí, òun ló padà wá ṣe. Ìyá bàbá bàbá ẹ̀, Queen Victoria, gbà tí queen lọ náà sọ, wọ́n ní òun náà ni ó ti parí iṣẹ́ ẹ̀, wọ́n ní kò reincarnate mọ́. Wọ́n lẹ́lẹ́kẹta tó máa wá nìyẹn, ìyẹn Queen Elizabeth tó lọ, ẹlẹ́kẹta tán ló wá nìyẹn. Tẹ bá ti ka story kan, Queen Elizabeth one, tán ló burú, tán ní kò bímọ, wọ́n lóun náà ni queen yẹn gbà yẹn bí aṣojú ọba yẹn, ò kì í ṣe ọba, ó kàn tó ló manage England gbà yẹn, wà lé agbára wà ní Scotland, wọ́n lóun ni. So wọ́n lóun ló tún padà wá as Queen Victoria, wọ́n tó ló love England. So ìgbà tó wá padà wá lẹ́lẹ́kẹta ló wá parí iṣẹ́ ẹ̀. So ẹlẹ́kẹta tó wá yìí, òun náà ló parí iṣẹ́ tó wá ṣe. Wọ́n ló ti wá parí iṣẹ́, ó ti padà wá báyìí, ó ti wá parí gbogbo iṣẹ́ tó wá ṣe. So wọ́n ní pé nítorí pé nǹkan tó padà wá ṣe, ṣe mọ̀ kó fẹ́ wá padà wá jọba ni, nítorí àwọn ṣe mọ̀ pé ẹnájì tó ń tẹ̀lé òun ló jẹ́ kí ẹ̀gbọ́n bàbá ẹ̀ fi àpèrè sílẹ̀, nítorí kóun ba lè jọba. Ṣe mọ̀ pé ká ní pé ẹ̀gbọ́n bàbá ẹ̀ ò kúrò lápèrè, ọba ò lè kán, ọmọ tẹ́nìyẹn bá bí ló máa jọba. Ọ̀mọ́ àníyẹn, nítorí pé ó fẹ́ actress tí ò bá culture England mú, pé ọba gbọ́dọ̀ fẹ́ ẹni tó ti bímọ rí, àkọ́bí, pé tó bá fẹ́ fẹ́ àkọ́fẹ́ ìyàwó ló lè fẹ́ ẹni tó ti bímọ rí. Tradition ni. Virgin dẹ̀ náà máa ń fẹ́ láyé ìgbà yẹn. Ọba yẹn dẹ̀ yarí pé ẹni tó fẹ́ bá lọ nìyẹn. After one year, ó dẹ̀ forí àpèrè lẹ̀. Àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe bàbá mi Fáyẹmí. So nígbà tó forí àpèrè lẹ̀, àbúrò ẹ̀, just like bí King Harry àti William báyìí, so bí ẹ àbúrò ṣe jọba nìyẹn. So ìgbà tí àbúrò yẹn kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ pẹ́ lórí oyè, ẹ̀gbí ọmọ ẹ̀ ṣe take over, ọmọ ẹ̀ ṣe succeed ẹ̀ nìyẹn. Ìyẹn bàbá queen. Ẹ̀gbọ́n ẹ̀ ló jọba fọ́dún kan, ṣùgbọ́n wọ́n ní nítorí pé queen fúnra ẹ̀ ọba ni, ṣe understand, òun ni Queen Elizabeth one, òun náà ni Queen Victoria, òun náà ló tún wá padà wá. Nítorí pé wọ́n mọ̀ pé òun ni Queen Elizabeth one, òun náà ṣe fún ní orúkọ yẹn again. Ṣẹ́rí tó bá ń tàn yín jẹ, tẹ́yìn lọ sí church, ẹ sọ pé à kò sàtúnwá, kò sí kinní kan, àwọn ọmọ náà ń sọ Yétúndé, gbogbo ẹ̀ náà ń ṣe lọ́dọ̀ wọn o. Báwo náà ṣe mọ̀ táwọn náà ò bá ní nǹkan tó fi ń ṣèwádìí? So orí ẹ̀ tó fẹ́ tó gbé wá kóun máa padà wá jọba, òun fẹ́ wá parí iṣẹ́ tóun ti bẹ̀rẹ̀, ṣé ó ti ṣèkan dọ́nà, ó padà wá ẹlẹ́ẹ̀kejì. Ẹ rí i pé òun ló stop colonization. So iṣẹ́ tó padà wá ṣe, àbọ̀rọ̀ àbọ̀yè ọ̀nkú Adéwọlé, so àwọn iṣẹ́ tó padà wá ṣe, òun ló complete. Ìdí tí ẹ̀wọ̀n pé wọ́n á pè ní sábàbí tí ẹ̀gbọ́n bàbá ẹ̀ tó fi forí àpèrè lẹ̀ nìyẹn, torí òun ó gbọ́dọ̀ jọba, ó gbọ́dọ̀ jọba. So ìgbà tí yẹn dẹ̀ ṣe tó sì tó dẹ̀ ṣe tó dẹ̀ yarí pé nǹkan tí òun ò fẹ́ ṣe, kódà tí bá tún wá pa yín lẹ́rìn-ín sí, ẹ̀gbọ́n bàbá ẹ̀ yẹn, wọ́n lòun ní Prince Harry. Wọ́n ní ìyàwó tó kọ́ ń gbà yẹn, ìyàwó tó torí lòun máa fẹ́ gbà yẹn, wọ́n lòun náà ní Meghan. Ṣé àwọn Amẹ́ríkà náà ti bí Meghan? Wọ́n ní obìnrin tí ọba yẹn tó torí fàpèrè lẹ̀ tó fi lọ sí Amẹ́ríkà ń gbà yẹn, wọ́n lé obìnrin yẹn ló padà wá gẹ́gẹ́ bí Meghan. So ìgbà tí Harry tó àti ẹ̀ tó wá padà ríra again, wọ́n tún jọ wá padà, òun ni Harry tún ṣe fi royal duty ẹ̀ lẹ̀, tó tún ṣe tẹ̀lé Meghan. Jẹ nǹkan náà, jẹ nǹkan tí Harry náà wọ́n believe nǹkan tó wọ́n lọ, wọ́n gbé picture máa yẹn àti picture Harry sẹ́gbẹ̀ẹ́, wọ́n jọra gan. Wọ́n ní ìwà ẹ̀ ló mú. Wọ́n ní so Meghan yẹn ní Meghan yẹn ní kínní. Meanwhile, ẹnìyẹn náà wà tó kọ́kọ́ wá, ó wá as first wife yẹn náà wá bí mixed race, ó ní black àti òyìnbó. Harry náà tún wá pẹ̀ from black àti òyìnbó. Ok, kò sí problem. So kẹ́ ẹ ṣe máa rò pé bóyá gbogbo nǹkan tẹ́yìn máa ń sọ di kinní yẹn làwọn òyìnbó hold to, wọ́n dẹ̀ ń tẹ̀lé. So nítorí pé kò lè keep tradition, ó dẹ̀ fi orí àpèrè lẹ̀. Tó bá mọ̀ pé o ò lè cope pẹ̀lú nǹkan tó ń ṣe níbẹ̀, why don't you leave? Ṣé tipátipá ni wàá kúrò bẹ́ẹ̀ honorarily? Kì í ṣe pé kó wà níbì kan kó máa forí ara ẹ gbègún, because òun gba ègún sórí ara ẹ, òun gba ègún sórí ìran àwọn ọmọ ẹ. Nígbà tó bá lọ tó ń sìn, wà wá kó bá àwọn ọmọ tó àwọn nǹkan tó ṣẹ̀ sílẹ̀. Ibi tí àwọn ìran káàárọ̀ oòjíire tó ń burú dé ni pé wọ́n lè gégùn lé ìran ẹ pé tí ìran ẹ bá tún gorí àpèrè yẹn, nǹkan burúkú lá máa ṣẹlẹ̀ sí wọn. Tó bá yẹ pé anytime tí ìran ẹ bá gorí àpèrè báyìí, ó lè jáwọ́ kú. Ó ró gbogbo yẹn, but because of what you want to eat, àfi kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́.
So ẹni tó bá lè tag ní Aláàfin, ẹjẹ́ wọ̀n ni ẹ̀ tó gbogbo nǹkan tí Igbólabí ń sọ fún against Ọọ̀ni pé kó ṣọ́ ọ̀rẹ́ kálàfin kó má forí kó. Ok, irú ọ̀rẹ́ wo lẹ́jọ́ ń ṣe gan sìn? Ọ̀rẹ́ ẹni pé kó má kí Ọọ̀ni mọ́ sìn ní time tí òun ti kíní báyìí. Ẹ wo demotion tó fẹ́ bá Ọ̀yọ́. Ó dùn èmi o, ó dùn mí. Reason ni pé mo máa ń sọ, my grandmother is Ọ̀yọ́, so we are connected to the throne. I am connected to the throne. Ọmọ ikú ni mí. Mo sọ fún yàn kan pé tó bá kí oríkì yẹn, tó bá pe orúkọ yẹn, orí mi máa ń dìde. So yes, I'm a princess from my father house and my mother house. But ah, nítorí pé I relate mọ́ orí ibì kan, ká wá sọ pé káwọn yẹn wá fẹ́ máa gbé ìgbésẹ̀ tó máa kó báyìí ọjọ́ iwájú ìran wa, ká dẹ̀ máa support nǹkan tí ò dáa. I won't do that. Ṣé gba ṣé good signal nísìn nígbà tí Aláàfin dé kí àwọn ọmọọṣẹ́ àwọn láyé àtijọ́, ṣé èjì kan ní Olúbàdàn? Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ bá ń gbọ́ mi o. Ṣẹ́gbẹ́ ni o Ìbàdàn, Olúbàdàn àti Aláàfin, torí Aláàfin represent Ọ̀rànmíyàn ni. Ṣé ẹgbẹ́ ni Ṣọ̀ún? Ẹ má bínú o, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ àtàláàfin. Nísìnyí tó wá sọ pé tó bá yá gan, àwọn Ṣọ̀ún wá tún máa jẹ ṣíàmà lórí Aláàfin, wọ́n ń forí àgbà tẹ́lẹ̀. Ẹ wo nǹkan tó ń change torí pé èèwọ̀, wọ́n ní èèwọ̀, ẹnìkan kì í gbèjà ìwé, ìwọ̀ ló ń gbèjà ara ẹ̀. Ṣé yẹn gan tó nǹkan tó jẹ́ kálàfin gan kó bẹ̀rẹ̀ sí kọ́ṣọ̀ ara ẹ̀ pé ibo lọ̀rọ̀ ti wọ́ wá? Irú nǹkan báyìí bá tẹ̀ tó wá ń ṣẹlẹ̀ gan, kì í ṣe irú Ọọ̀ni. Ọọ̀ni tó yẹ pé wọ́n nígbà tó fẹ́ lé Olúwo gan, nígbà tó Olúwo gbá etí ọba ẹgbẹ́, Ọọ̀ni ni ò jẹ́ kán dethrone ẹ̀. Ṣèbí irú Ọọ̀ni yẹn ló yẹ kí Aláàfin lọ bá, but because of the benefit tí ẹ kú ọjọ́ mẹ́ta, Uncle Femo, ṣe because of the benefit tí nítorí pé Ọọ̀ni Olúwo kò fẹ́ kí Aláàfin gan, kò fẹ́ kó rí tí wọ́n bá ní problem, kò fẹ́ kó rí àwọn ọba kóòtù òjíire láti support ẹ̀, àwọn ọba gidi, àwọn tó yẹ kó dìmú, tó yẹ kó support ẹ̀, ó gbé Aláàfin mọ́ra torí èjẹ̀, ó fẹ́ báyé Aláàfin jẹ́. Aláàfin bàbá, ọwọ́ yín ló kù sí o. Ìyọ́n dà tún bú ọbẹ̀ dà tún sè. Ṣe rí tán bá depo sáṣọ yín ẹ, tí epo bá dà sí ẹ láṣọ, ayé òní máa sọ pé ẹwẹ́ ẹni tó ń depo sáṣọ ẹ ní wọ́n á ní ẹwà ẹni tó ń lọ tepo dà sí láṣọ. Ẹni tó bá wọṣọ funfun sọ́rùn, òun ló máa ń kọ́ṣùn ara ẹ̀ pé epo ò gbọ́dọ̀ dà sí mi láṣọ, epo ò gbọ́dọ̀ dà sí mi láṣọ, epo ò gbọ́dọ̀ dà sí mi láṣọ. Ọjọ́ wo ni mo lọ síbì kan sìn, èmi ò mọ̀ ẹ́, ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ paint ọ̀dà yí gbogbo àgbà tí mo délé, mi lè wọṣọ yẹn jáde mọ́, because tí bá wọ̀ jáde, disgrace ló máa jẹ́. Àbí ṣe disgrace kan ló máa jẹ́ fún mi? Disgrace ló máa jẹ́ fún mi now, disgrace ló máa jẹ́ fún mi. So téèyàn bá lọ síbi party, tó bá depo sí ẹ lára, ìwọ ló máa ní. Ah, mo rí o, doctor. Ìwọ ló máa padà ló máa fọdọ̀ àfi ọwọ́ ara, ìwọ ló máa kárí àbùkù yẹn káàkiri. Kò sẹ́ni tó máa sọ pé alágbájá ló da epo sí lára, alágbájá ló da epo sí lára. So iyán dà tún gbọ́, ọbẹ̀ dà tún sè. Kò tí ì late jù o, kò tí ì late jù, kò tí ì late jù. So gbogbo wa ti mọ ibi tọ́rọ̀ ti wá ń sìn o. Ẹni tó wá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi, Vicky Fárótìmí, ẹ káàbọ̀. Ẹni tó wá ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ mi, ó padà lọ wò láti bẹ̀rẹ̀. Bàbá wa Ṣéwù Ìgbólabí, ó ti sọ pé òun lòún wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, wípé ọba tó bá ti ń sanwó fáwọn èèyàn, tó lówó, tó ń sponsor àwọn èèyàn, wípé kán lọ máa mú wọn fáwọn tó dẹ̀ ń kówó fún wọn, wá ń sọ fáwọn wípé àwọn náà, àwọn máa máa snob ẹ̀ ni, pé ìdí nìyẹn tálàfin ṣe snob Ọọ̀ni. Òun ni mo ṣe béèrè pé kí ni Ọọ̀ni ti ṣe sí Aláàfin tó fi deserve pé kán snob ẹ̀? Ibo lọ́ọ̀ni rojú Aláàfin lọ tó fi deserve pé kán snob ẹ̀? Kí la gbé, kí la jù tẹ́ lọ rẹ̀ sí lọ ń kó document, àwọn ìwé tí Dr. Samuel Johnson ti kọ láti fi bọjọ́ iwájú wa jẹ́, tẹ́ lọ ń kó jáde? Àwọn àwa gan ti kọjá gbogbo story wọ̀nyẹn. Ẹ lọ ń kó àwọn ìtàn jàpá tí roko wọn. Èmi ti kúrò nínú àwọn téèyàn kan lè fìwé kíkọ brainwash. Mo máa ń sọ kinní kan náà, bàbá bàbá mi kò lọ sí school òyìnbó, bàbá ẹ̀ ò lọ school òyìnbó, daddy mi ló kọ́kọ́ lọ school ní lineage bàbá bàbá mi. Àgéré torí bàbá bàbá mi kò lọ school òyìnbó, ọba ní o, kò lọ sí school òyìnbó. Ọmọ ẹ̀, bàbá bàbá mi, bàbá tó bàbá bàbá mi kò lọ school òyìnbó, bàbá bàbá mi ò lọ school òyìnbó. Mo mú látòrí ẹlẹ́kẹrin ni o, kò lọ school òyìnbó. So mo lè ka bàbá bàbá mi dé 10 o. Kẹrù pé ẹbí mọ̀tàn mi dáadáa, mo yàtọ̀ sáwọn àwọn ọmọdé wọn history. Màá kà á fún yín, màá kà á látòrí ẹlẹ́gbẹ̀ẹ́ àdó, màá kà á lọ. So èmi mọ̀tàn dáadáa, mo mọ̀ history mi. Ìtàn tí wọ́n sọ fún wọn, ìtàn tí wọ́n sọ nígbà tá a kéré, bàbá bàbá mi á gbé wa ṣáájú kò sábẹ́ igi, á máa kàtàn fún wa. Ẹ jókòó o, yí mi lọ́wọ́ eléyìí o, yí mi lọ́wọ́ eléyìí o, tó lọ́jọ́ iwájú o, eléyìí o, eléyìí o. Bàbá bàbá mi, historian, encyclopedia. Kò sí ìtàn tí bàbá bàbá mi ò mọ̀. Encyclopedia ìwé ni encyclopedia. Èmi gan, wọ́n ti sọ pé wọ́n sanwó fèmí náà. Mo ti rí ibi tí wọ́n ti ń comment pé wọ́n sanwó fún mi.
Pé she is paid, pé mo wọ́n ní mo wà lórí payroll Ọọ̀ni. Encyclopedia ní bàbá bàbá mi. So raw history tí wọ́n bàbá bàbá tí bàbá bàbá tiẹ̀ tó ó bá bàbá bàbá tiẹ̀ gbé náà, tí wọ́n pass sí bàbá bàbá ẹ̀, wọ́n pass sóhun, tó pass sí bàbá mi, òun ló pass sáwa náà. Raw history ni, kì í ṣe eléyìí tí wọ́n lọ kàn school tó wà manipulated. So kí ni mo dára sọ ẹ ti pé raw history tó ti ń bọ̀ láti Ilé Ifẹ̀, raw history tó ń gbé wá láti Ifẹ̀ tí wọ́n ti ń pass. Mi ò mọdún tó kúrò Ifẹ̀, mi ò lè mọ̀, torí ìgbà tí wọ́n dé Apolé lọ́nà wà lórí àpáta. So raw history tí wọ́n pass, tí wọ́n ti ń pass from one generation to another, from one generation to another, òun náà pass sáwa. Dàgbà títí daddy mi fi pass away. Àìmọye àwọn ìwé ìtàn bàbá Samuel Johnson ò ní túmọ̀ sí bàbá tèmi. Àwọn tiẹ̀ sì jẹ́ àwa. Bàbá mi kàwé nàbọ̀, kò ní mí ní daddy mi. Daddy mi ní irọ́ ni. Bàbá mi ò gbàgbọ́, bàbá mi ò gbà kó Odùduwà bí ọmọ kan tó bímọ méje. Bàbá tó bí èmi ò believe, doesn't believe in it. My father never believed it till he pass away.